ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
نحن بالله عزنا والحبيب المقرب بهما عز نصرنا لا بجاه ومنصب.
عزنا الله أكبر.
كل من رمز لنا من قريب وأجنبي سيفنا فيه قولنا حسبنا الله والنبي. سيفنا فيه قولنا حسبنا الله والنبي.
الله.
حسبنا الله ونعم الوكيل.
وكيل.
وينصرك الله نصرا عزيزا.
عزيزا.
نصر من الله وفتح قريب. نعم المولى ونعم النصير.
حسبنا الله ونعم الوكيل.
وينصرك الله
نصرا
عزيزا. نصر من الله وفتح قريب. نعم المولى ونعم النصير.
أعوذ بالله العظيم وبوجهه الكريم وسلطانه القديم من الشيطان الرجيم.
آمين.
بسم الله والحمد لله. اللهم صل على محمد وعلى آله وسلم.
آمين.
Ọlọ́run tó ní wá sádìyẹ.
Asadiye.
Gbogbo ọ̀nà táwọn aláàbòsí lè gbà, gbogbo ọ̀nà táwọn ṣètọ́nù lè gbà, fi wá borí ọ̀tá pẹ̀lú ète wọn.
Fi wá borí ọ̀tá pẹ̀lú ète wọn.
Fi wá borí ọ̀tá
pẹ̀lú ète wọn.
Afẹ́fẹ́ rí kọjá, wọ́n fẹ́ gbà mú.
Wọ́n fẹ́ gbámú.
Sókè lẹ ó dì mú tàbí ìsàlẹ̀, ìsàlẹ̀ lẹ ó dì mú tàbí òkè, afẹ́fẹ́ ò ṣe dì mú, ẹ̀yẹ dààmú ara.
Afẹ́fẹ́ ò ṣe dìmú, ẹ̀yẹ dààmú ara. Afẹ́fẹ́ ò ṣe dìmú, ẹ̀yẹ dààmú ara.
Ọlọ́run gbà wá mú ká má ṣubú.
Ká má ṣubú.
Gbogbo àwa tá ń jíṣẹ́ Ọlọ́run, sátìyà gbà wá mú ká má yẹ̀yẹ́.
Ká má yẹ̀yẹ́.
Ọlọ́run gbà wá mú ká má má nira.
Ọlọ́run gbà wá mú ká má má nira.
Ọlọ́run gbà wá mú
ká má má nira.
Olúwa tó lè ṣe wá bá wa ṣe.
Wá bá wa ṣe.
Sátìyà tó lè ṣe wá Bá wa ṣe.
Wá bá wa ṣe.
Àwa ò máa ní bàbá kan ní kọ̀rọ̀, àwa ò máa ní yèyé kan nísàlẹ̀, sáàtì àparàn ṣe kò bá gbogbo wa.
Sáàtì àgbàràn ṣe
kò bá gbogbo wa.
Sáàtì àgbàràn ṣe kò bá gbogbo wa.
Lẹ́yìn kíkí tọlọ́run àtàsàlátù tó pọ̀ fún Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallama.
A ṣèrántí gbogbo àwọn bínibíni, gbogbo àwọn tọ́nitọ́ni, gbogbo àwọn olóore wa. Àgbé látorí bàbá wa gẹ́gẹ́ bí àṣà, bàbá wa tí ń wù nǹkan rẹ̀ báyìí ń ti ẹ̀yìn ẹ̀ jáde tí ó máa padà jẹ́ ìkẹ́ fún Ọlọ́run. Bá wa kẹ́ bàbá náà.
Àmín.
Bàbá tó bí mi, tó bí ẹnì kọ̀ọ̀kan àwa náà tájọ́ ń wo Sunna TV, Ọlọ́run kẹ́ wọn.
Àmín.
Àwọn ìyá wa tó bí wa tí wọ́n ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Gbogbo àwọn olóore wa fíkan gbogbo jàmá mùsùlùmí látòkè délẹ̀, Ọlọ́run kẹ́ wọn kó gẹ̀ wọ́n. Bó bá ti ń ṣe kẹrẹ fànàbí Muhammad.
Fanabi Muhammad.
Má gbàgbé àwọn bàbá wa tí wọ́n bí wa sáyé.
Tán bí wa sáyé.
Má gbàgbé Alhaji wa Ṣẹ́fù Àríkọ́ṣe fún wa. Bó bá ti
ń ṣe kẹrẹ fòjíṣẹ́ ńlá Muhammad.
Àmín Olúwa.
Bó bá ti ń ṣàforíjì fànàbí Muhammad.
Àmín.
Má gbàgbà òkun wa tán tìrà lè
kíyámà.
Má gbàgbà òkun wa tán tìrà lè kíyámà.
Báwọn kan bá ń lọ, àwọn kan ó sì máa ṣẹ́kù. Gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù fún wa lójú ọ̀nà Ìsìláàmù, gbé látorí gbogbo àwọn ìmáàmù ìmáàmù, gbogbo àwọn àfá àfá, àwọn dàkátìr tí wọ́n mú Ìsìláàmù dání nínú ìlú wa látòkè délẹ̀, Ọlọ́run má fi nǹkan kan fi ṣe wọ́n.
Àmín ya Allah.
Àwọn òbí ẹnì kọ̀ọ̀kan wa tí wọ́n ṣẹ́kù fún wa, Ọlọ́run má fi nǹkan kan fi ṣe wọ́n.
Àmín.
Àwọn tí wọ́n wá gbéṣẹ́ Ọlọ́run ọba dání, tí wọ́n ń jẹ́ kẹ́ máa rí wa, tí wọ́n ń jẹ́ kẹ́ máa gbọ́ wa, owó náà ná sí lóòrèkóòrè ní ìgbàkígbà, Ọlọ́run má bọ́lá wọn jẹ́ o.
Àmín.
Ibi tí wọ́n fọkàn sí, tí wọ́n fẹ̀mí sí, tí wọ́n fi gbéṣẹ́ Ọlọ́run ọba yìí kalẹ̀, Ọlọ́run má jẹ́ ẹ̀bẹ̀ ó dòfo fún wọn.
Àmín.
Bí wọ́n bá ti ń na, jẹ́ kí wọ́n máa rádì pèlé ẹ̀.
Àmín.
Bàbá wa gbé kalẹ̀ báyìí, bá àbá rẹ̀ ní mójútó, ọ̀rọ̀ wa ó máa kù díẹ̀ káàtó. Gbogbo àwọn tí wọ́n mójútó lé iṣẹ́ yìí, tí wọ́n jẹ́ ó bàjẹ́, tí wọ́n jẹ́ ó dàrú, Ọlọ́run ó bẹ̀rẹ̀ láti orí olóòtú wa, dọ́kítọ́rù wa Sheikh Abdulrahim Shitu Sani, fíkan gbogbo àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn, Ọlọ́run má fi kankan ṣe yín.
Àmín.
Àwọn tẹ̀kìnìsí ẹ̀ wa, àwọn jùnálísì wa, Ọlọ́run má fi kankan ṣe wọ́n.
Àmín.
Gbogbo àwọn àfáà wa, àwọn aṣáájú wa tí wọ́n wá ń gba bí, tí wọ́n ń jíṣẹ́ Ọlọ́run, tí wọ́n ń sọ̀rọ̀ ànábì, tí wọ́n fi ń fi wá mọ̀nà, Ọlọ́run bí tẹ́ tí mú kúrò kò ní tán.
Àmín.
Ọpọlọ náà ó tún máa yè sí, ó tún máa fẹ̀ sí.
Àmín.
Ẹ sì fi wá mọ̀nà pẹ́.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n wá ń wò ó, Sunna TV tí wọ́n fi ń kẹ́kọ̀ọ́ tán kalẹ̀ káwọn ọmọ ó máa wò, ìyàwó ń jẹ́ kọ́kọ́ rẹ̀ ó máa wò, bẹ́ẹ̀ lọ́kọ ń jẹ́ kí ìyàwó rẹ̀ ó máa wò ó, láti máa fi gba ẹ̀kọ́ Islam, láti máa fi rí nǹkan rẹ̀ gbéṣe nínú ayé. Gbogbo àwa tá à ń wò, Ọlọ́run ní jẹ́ ojú wa ó fọ́.
Àmín.
Gbogbo àwa tá à ń gbọ́, etí wa ò ní di.
Àmín.
Etí wa, ojú wa ò ní fọ́.
Kò ní fọ́.
Etí wa ò ní di.
Kò má lè di.
Ọwọ́ wa ò ní rọ̀.
Àmín.
Ẹsẹ̀ wa ò ní rọ̀.
Àmín.
Gbogbo ìgbà kára ó dẹ̀ wá gbẹdẹmukẹ́.
Àmín. Ojú wa ò ní fọ́.
Kò ní fọ́. Etí wa ò ní kò ní di. Ọwọ́ wa ò ní
gé o.
Ẹsẹ̀ wa ò ní rọ̀. Gbogbo ìgbà kára ó dẹ̀ wá Gbogbo àwọn ẹni tó yẹ tí mo gbọ́dọ̀ kí lójú òpó yìí, gbogbo yín ni mo kí, gbogbo àwọn jàmá wa, gbogbo àwọn etí tí ń gbọ́ wa, gbogbo ohun tí ń jẹ́ ẹbí wa, gbogbo rájọ kíra wa pé assalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
gbẹlẹ́mukẹ́. Wa alaykumus salam wa rahmatullahi wa barakatuhu.
Èyí tá a bára wa sọ.
Wasfu sabri rasul.
Òun náà ni wasfu sabri rasul. Ká sọ díẹ̀ nípa sùúrù Tí aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad fi lo ayé.
Sallallahu alayhi wa sallama.
Mélòó la fẹ́ sọ nínú rẹ̀? Innal haditha.
Innal haditha an sabrihi alayhi salatu wassalam.
Àní tá a bá sọ wípé a fẹ́ sọ̀rọ̀ nípa sùúrù tí Ànábì wa Muhammadu
sallallahu alayhi wa sallam
tó fi lólé ayé.
Huwa fi haqiqatil amri hadithun an hayatihi kulliha wa an siratihi bi jami'i tafasiliha
wa ahdathiha. Bàbá ní a fẹ́ sọ nípa ìgbésí ayé ànábì pẹ̀lú sùúrù tó fi lò ó, dàbí ẹni pé a fẹ́ sọ bá ànábì ti lò gbogbo ayé rẹ̀ ni, kò sì lè ṣe ń sọ mélòó la fẹ́ sọ nínú ẹ̀, nítorí wípé ìgbésí ayé ànábì pọ́nbélé báyìí sùúrù ni.
Wa an siratihi bijami'i tafasiliha wa ahdathiha.
Yóò wá dàbí pé a fẹ́ máa sọ ìtàn nípa ìgbésí ayé ànábì ní àtòkè délẹ̀, nítorí wípé sallallahu alayhi wa sallam
fahayatuhu sallallahu alayhi wa sallam kulluha sabrun wa musabaratun.
Gbogbo ìgbésí ayé tí ànábì lò lọ́tún lósì níwájú lẹ́yìn, bá gbogbo ohun tí ń jẹ́ ìran àti ohun tí ń jẹ́ agbègbè, sùúrù ló fi lo ìgbésí ayé ẹ̀. Wọ́n mú sọ bára. Ó tún wá jẹ́ nìkan bóun náà ti ní sùúrù, a tún máa bùyàn ní sùúrù.
Wa jihadun wa mujahada.
Bákan náà ìgbésí ayé ẹ̀ pẹ̀lú sùúrù náà, àti pé tí wọ́n fi ń ṣe ìgbìyànjú ìjagun sójú ọ̀nà Ọlọ́run, bí ti ń jagun ti ojú ti gbangba tójú ń rí, bẹ́ẹ̀ náà ní ń jagun gbogbo ohun tí ń jẹ́ tọkàn, bẹ́ẹ̀ ní sì ń pa gbogbo iná adẹ́bọrẹ́ pẹ̀lú ogun jíjà. Allahu Akbar.
Walam yazal alayhi salatu wassalamu fi wassalami fi juhdi da'ub.
Wọ́n ní kò wá yé ànábì òye kò yẹ nígbà kan ọ̀kan lẹ́ni tó ṣe wípé ife ń gbìyànjú, ife ń lora ẹ́ lẹ́ni tí pẹ̀lú ìnira ní fi ṣe kí ni o.
Wa amalin mutawasilin.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Wa amalin mutawasilin.
Bákan náà bí tí ń fi gbogbo agbára fi gbìyànjú lójú ọ̀nà tọlọ́hun, bẹ́ẹ̀ náà ní í ṣiṣẹ́, iṣẹ́ kan kò gbọ́dọ̀ tán, èmi ò tún dé, iṣẹ́ àṣekúnṣẹ́, iṣẹ́ tí ń jẹ́ ìpele ìpele.
Wa sabrin la yanqati'.
Bákan náà gbogbo ohun tá a kà fúnra wa yìí, sùúrù kan ní fi ń tó bẹ́ẹ̀ tó ṣe wípé nígbà tí Yorùbá bá fẹ́ sọ̀rọ̀ títí yóò ní ó tán mi ní sùúrù ni.
Allah.
Ẹni tí ó tán wa ní sùúrù, Ọlọ́run má jẹ́ ó bá wa gbé. Nítorí bí sùúrù bá tán, ó dín náà nù. Wọ́n ní sùúrù kan tó ṣe wípé kò dín fún ànábì nígbà kan lànábì fi lò gbèsè ayé.
منذ أن نزلت عليه أول آية وحتى آخر لحظة في حياته.
Wọ́n ní àtìgbà wo lànábì ti bẹ̀rẹ̀ sùúrù?
منذ أن نزلت عليه أول آية.
Ànábì ti bẹ̀rẹ̀ sùúrù láti ìgbà àkọ́kọ́ ní pẹ̀pẹ̀ ọjọ́ àkọ́kọ́ tí Ọlọ́run ọba mi àlékè ọlá tó ti ránṣẹ́ sí, tí ìránṣẹ́ Ọlọ́run ti dé bá, ó wá lọ sùúrù náà bẹ́ẹ̀ títí
وحتى آخر لحظة
fi dé kẹ́yìn ayé rẹ̀ tó fi fayé ńlẹ̀. Laqad arafa.
لقد عرف رسول الله صلى الله عليه وسلم.
Wọ́n ní pàápàá jùlọ aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad òun náà gangan ti mọ̀.
صلى الله عليه وسلم. طبيعة ما سيلقاه في هذا الطريق منذ اللحظة الأولى.
Wọ́n ní aṣáájú ẹ̀dá ànábì gangan fún rẹ̀, òun náà ti mọ̀ ihun tójú òun fẹ́ rí.
Allah.
Ọlọ́run ti jẹ́ kó mọ̀ nípa ohun tó fẹ́ kò lérí ìrìn àjò iṣẹ́ tèmi Ọlọ́run ọba ara yìí.
منذ لحظة الأولى لبعثته وبعد أول لقاء بالملك.
Láti ìgbà tí Ọlọ́run ọba ti fi mọ̀ ọ́ pé a fẹ́ ṣe é lójíṣẹ́, àti àkọ́kọ́ ìgbà tí ọjọ́ tí màlẹ́kà sọ̀kalẹ̀ wá bàbá yìí pé
يا أيها المدثر.
ìrẹ́ lágbájá, Ọlọ́run rán mi sí ẹ.
حين ذهبت به خديجة رضي الله عنها إلى ورقة بن نوفل فقال له ورقة.
Jàmá, wọ́n ní kó yé wa dáadáa wípé nígbà tí màlẹ́kà ti sọ̀kalẹ̀ bá nábì nínú gáàrò Hira, tánàbì ti fi gbé jìnnìjìnnì láti bẹ̀, tó fi di ohun tí ó di báyìí fún, tó fi sáré lọlé, tí fi sọ pé zẹ́mi ìlú ní zẹ́mi ìlú ní
دثروني دثروني.
Gbígbọ̀n tánàbì ń gbọ̀n tí wọ́n ń pe ìyàwó rẹ̀ pé "Ee, mo rí ohun tí ojú ò rí rí."
زملوني زملوني دثروني دثروني.
Àtìgbà náà ni ìyàwó náà ti wò ó títí. Ìyàwó ní ma yukhzika Allahu abadan.
الله.
Pẹ̀lú ìwà tó ní yìí, Ọlọ́run ò lè kónira bẹ́ẹ̀, kò lè dààmú rẹ, kò lè fìtínà rẹ. Gbogbo ohun tí ń ṣe é yìí lásán kọ́.
الله.
Nítorí pé nígbà tí iṣẹ́ dé bá ànábì, a máa ṣe bí onílàákàyè.
الله
Ẹ̀rí bí kéèyàn máa lọ kó gbọ́ pé lẹ́kẹ̀ẹ́ náà pé àtàní pè mí, kó yí padà kó rí pé kò sẹ́nìkan, kó mọ wá gbọ́ àwọn ọ̀rọ̀ lọ́tún, kó mọ gbọ́ ọ̀rọ̀ lọ́sí, wọ́n á ń ṣe ní báyìí báyìí, ọkàn ò balẹ̀ mọ́, kí ló fẹ́ ṣe mí, kí ni ò ní ṣe mí? Jàmá, títí ìyàwó rẹ̀ Hadija, Ọlọ́run bá kó ṣe dáadáa fún.
به رضي الله عنها إلى ورقة بن نوفل فقال له.
Jàmá, Hadija ní ọkùnrin kan tó ṣe wípé níbi ìpáyà, níbi ìbẹ̀rù náà, ní wọ́n á ń sọ fọ́kọ rẹ̀ Muhammadu wípé "Ah, ẹ má jẹ́ ká dákẹ́ sí ohun tí ń ṣe é yìí." Ó wá sí títí dọ́dọ̀ ọ̀nkúrú ẹ̀ náà, ọ̀nkúrú ẹ̀ náà ń jẹ́
فقال له ورقة.
Waraqah bun Nawfal.
فقال له يا ليتني كنت حيا.
Jàmá, ọ̀nkú ìyàwó ànábì tí ń jẹ́ Àdíjà yìí ni wọ́n sọ fún Muhammad, ó ní ha
يا ليتني كنت حيا.
Nínú ìmọ̀ tọ́lọ́run fún bàbá náà, ó ní ohun tó dé báyìí nǹkan ńlá ni, kú oríire.
الله.
Hey, ó mọ̀mọ́ ṣe.
كنت حيا.
Ìbá máa jẹ́ni tí ó máa bẹ láyé dìgbà tí àwọn.
إذ يخرجك قومك فقال له عليه الصلاة والسلام.
Jàmá, ìbá máa wà láyé ẹgbẹ́ mi, ìbànújẹ́ ni fún mi kọ́lọ́run bá lè ṣẹ́ mi kù láyé dìgbà tí àwọn ìjọ rẹ àbáwọn ẹbí rẹ tí wọ́n fi lé ẹ jáde.
إذ قومك. فقال له عليه الصلاة والسلام.
Aṣáájú ẹ̀dá ànábì wa Muhammadu wọ́n sọ nú gbólóhùn ẹ̀ báyìí wípé
أو مخرجيهم.
ṣé wọ́n sì àwọn àmọ̀kìrìjì ìyàhún Ṣé lóòótọ́ lóòótọ́ wọ́n sì yọ mí, wọ́n lé mi kó Mákà yìí?
نعم. مخرجيهم.
Ṣé wọ́n sì yọ mí jáde kó lu Mákà yìí?
قال نعم.
Ah, Wárákọ̀ tí ń jẹ́ ọkùnrin Àdíjá, ó ní bẹ́ẹ̀ ni, wọ́n padà yọ jáde nítorí wípé
لم يأت رجل قط بمثل ما جئت به
إلا أوذي. Nítorí wípé ihun tí Ọlọ́run fi hàn ẹ́ yìí, sórí ihun tí Ọlọ́run fẹ́ sọ ẹ́ dà yìí, kò sẹ́nìkan tọ́lọ́run fi hàn, kò sẹ́nìkan tọ́lọ́run ṣe bẹ́ẹ̀ Tí ò ṣe wípé ọ̀tá ló padà pọ̀ fún.
قط بمثل ما جئت به.
Ǹjẹ́ ìwọ náà máa múra kalẹ̀ pé ọ̀tá ń bọ̀, ọ̀tá ó padà pọ̀ fún ẹ.
فوطن نفسه منذ البداية على تحمل صدي.
Jàmá, láti bẹ́ẹ̀ ni, láti bí gbólóhùn ni tí ànábì gbọ́, lànábì bá tètè gbáradì, ló bá tètè múra pé ha, ǹjẹ́ ogun ni mo fẹ́ kó pẹ̀lú iṣẹ́ tọ́lọ́run fẹ́ rán mi yìí.
Allah.
Láti ìgbà náà ó wá múra ìmúra ìgbàsára, ìmúra ìgbàsára tèmi ò ní tí wọn náà ò ní pé ah, gbogbo ohun tí ó bá kàn mí, mo ṣetán láti gbà sára.
تحمل صد. والإيذاء. والإيذاء.
Gbogbo ohun tí ó bá bá mi gẹ́gẹ́ bí ẹ̀tẹ́, gẹ́gẹ́ bí àbùkù, gẹ́gẹ́ bí ẹ̀gbin, mo ṣetán láti gbà sára.
والكيد.
Bákan náà, gbogbo àwọn tí wọ́n máa pẹ̀gàn mi, tí wọ́n máa dìtẹ̀ mi, tí wọ́n máa pètè mi, mo ṣetán láti gbà sára.
والعداوة.
Gbogbo ohun tó lè jọ́ta, gbogbo ohun tó lè jẹ́ ìbínú orí, gbogbo ohun tó lè jẹ́ gbogbo ohun tí ó máa ṣẹlẹ̀, mo ṣetán láti gbà sára. Àtàrà bẹ̀ lànàbí ti bẹ̀rẹ̀ ohun tí ń jẹ́ sùúrù. Wọ́n sọ fún wa wípé àwọn ìpele ìpele sùúrù, Tí a lè ròyìn pẹ̀lú ànábì tá a máa pé ó ní sùúrù lérí nǹkan báyìí.
As-sabru ala al-adha.
Àkọ́kọ́ bẹ́ẹ̀ náà ni wípé bàbá wo sùúrù ànábì látòkè délẹ̀, ó ní sùúrù láti gba ẹ̀gbin.
Ala al-adha.
Gbogbo ohun tó lè jẹ́ ẹ̀gbin tí ó dé bá ànábì, èmi ò lè gbá, ìwọ náà ò lè gbá, nítorí wípé ó wu Ọlọ́run, ó dédé ṣànábì lẹ́ṣà ni. Kí ni wọ́n wá ní ká sọ eléyìí fún? Nítorí wípé káwa náà lè kọ́ ṣe aṣáájú ẹ̀dá ànábì wa Muhammad bí ó tẹ̀ tó ti yẹ, káwa náà gbìyànjú láti mú díẹ̀ ń bẹ̀.
Sallallahu wa sallam.
Àkọ́kọ́ ọbẹ̀ náà ni pé gbogbo ohun tí ń jẹ́ ẹ̀gbin, gbogbo ohun tí ń jábùkù, ànábì ṣetán ní sùúrù, ó gbà mára. Allahu Akbar.
As-sabru fi ad-da'wa.
Ẹlẹ́kejì, níbi ká pe ní sójú ọ̀nà tọ́lọ́hún, níbi ká pe ní sójú ọ̀nà tọ́lọ́hún, kúlù la ilaha illallah tuflihun. Ànábì, gbogbo itọ́ tán bá tu lù ú, gbogbo ohun tán bá ṣe fún, gbogbo ohun tán bá lérí ìmọ̀ pèèyàn sójú ọ̀nà tọ́lọ́hún, ó ní sùúrù pátápátá lórí ẹ̀. Èmi ló lèmi ti rí ṣe, mélòó ni wọn náà ti rí ṣe?
As-sabru ala al-bala.
Lẹ́yìn èyí ni ṣẹmọ̀ lérí ojú ọ̀nà Ọlọ́run, àdánwò lóríṣiríṣi àdánwò, ànábì ní sùúrù lórí ìdánwò, ànábì ní sùúrù lórí àdánwò, ànábì tún ní sùúrù lórí àdántán.
Allah. As-sabru fi jihad.
Lẹ́yìn èyí ni ànábì tún wá ní sùúrù lórí kíni?
Al-jihad.
Lórí ìpè ní ìjagun sójú ọ̀nà tọ́, lórí ìjagun sójú ọ̀nà tọ́lọ́run pé sẹ́ẹ̀ gbogbo ohun tẹ́ ẹ bá gbé kò mí, ẹ̀rù ò bà mí, èmi náà ṣetán láti gbé kò yín.
As-sabru fil muamala.
Ànábì ní sùúrù lè jihad, ń bọ́ sọ́tún, ń pọlọ́hún, ń pè èèyàn sí ojú ọ̀nà tọ́lọ́hún, ń bọ́ sósì, ń pè èèyàn sójú ọ̀nà tọ́lọ́hún, ń wọlé, ń pè èèyàn sójú ọ̀nà tọ́lọ́hún, ní gbangba, ń pè èèyàn sójú ọ̀nà tọ́lọ́hún, ń tó wá ń ṣe ìbáàdà, ìrun kíkí, gbogbo àwẹ̀ gbígbà, zikiri, gbogbo ẹ̀ pátá, Ànábì ní sùúrù lórí rẹ̀.
As-sabru fil muamala.
Ẹlẹ́karùn-ún, sùúrù karùn-ún tànàbí ní ó wá ní sùúrù lórí ìbániṣe, ìkónimára, ìfanimára.
Allah. As-sabru fil muamala.
Gbogbo tá a bá ròyìn pé a fẹ́ bá èèyàn gbé, ànábì dùn ń bá gbé.
Allah.
A fẹ́ bá èèyàn ṣọ̀rẹ́, ànábì dùn ń bá ṣọ̀rẹ́. A fẹ́ gbé lọ́dọ̀ èèyàn, ànábì dùn lọ́dọ̀ ẹni tí yàn ń gbé. Ó kó ọ̀tún àti tálíkà àtolówó àti àlejò àtonílé àti bọ̀rọ̀kìnní, ó kó ó dá láàrin àwọn èèyàn.
ومن المواقف التي يتجلى فيها صبره عليه الصلاة والسلام.
Wọ́n wá ní ká sọ díẹ̀, nítorí wípé a lè rásìkò fi sọ gbogbo ẹ̀, ká sọ díẹ̀ nínú àwọn ohun tó fojú rí aṣáájú ẹ̀dá ànábì wa Muhammad tí fi ń jẹ́ ìdálójú pé aṣọ ní sùúrù lànàbí.
ما تعرض من أذى حسدي من قومه وأهله وعشيرته.
Min asa jasadihi.
من أذى جسده.
Wọ́n ní ká sọ díẹ̀ nípa ohun tí ànábì fojú rí nínú sùúrù gbogbo ohun tó kàn án láàrin àwọn ìjọ rẹ̀ àbí láàrin àwọn aráalé rẹ̀ àbí nínú ẹbí rẹ̀ gangan gangan.
جسدي. وهو بمكة يبلغ رسالة ربه.
Lọ́jọ́ ọjọ́ kan ànábì ń bẹ nílùú Mọ́kà lẹ́ni tí ń jíṣẹ́ Ọlọ́run ọba mi lọ́wọ́lọ́wọ́.
ومن ذلك ما جاء عند البخاري أن عروة بن الزبير.
Wọ́n sọ fún wa wípé arákùnrin kan ń jẹ́ Urwata ọmọ Zubair.
سأل عليه صلاة والسلام فقال سأل عنه سأل عبد الله بن عمر عمرو بن العاص عن أشد شيء صنعه المشركون بالنبي صلى الله عليه وسلم.
Wọ́n jọ ń sọ̀rọ̀ láàrin ara wọn nílùú Mọ́kà, wọ́n jọ ń sòun fàǹfà láàrin ara wọn nílùú Mọ́kà, wọ́n wá ń bira wọn léèrè. Àní Awra ọmọ Zubair ń béèrè lọ́wọ́ Umar, ń béèrè lọ́dọ̀ Abdullahi ọmọ Umar ọmọ Asi wípé sọ díẹ̀, yóò lè sọ díẹ̀ fún mi.
عن أشد شيء صنعه المشركون بالنبي.
Nínú nǹkan tó burú jáì tí wọ́n fi kan Muhammad sallallahu alayhi wa sallama, táwọn àwọn tí wọ́n gbà fún tí wọ́n fi kàn án, yóò lè sọ díẹ̀ fún mi nú ẹ̀.
صنعه المشركون.
Jàmá, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ díẹ̀ nú ẹ̀.
فقال بين النبي صلى الله عليه وسلم.
Lọ́jọ́ ọjọ́ kan
يصلي في حجر الكعبة.
Wọ́n fún ń fèsì, ó ní ohun tójú Muhammad rí, ohun tójú Muhammad rí ṣe kékeré.
يصلي
Ó ní ọjọ́ ọjọ́ kan, ànábì dé sí Kaaba, ẹ̀yẹ́ kó dé sí
يصلي في حجر الكعبة.
Hijiri, ẹ̀yẹ hijiri tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ Kaaba lànábì dé síbẹ̀ lẹ́ni tó fẹ́ ṣe kí ni o, lẹ́yìn tí ó fẹ́ yan náfìlà.
إذا أقبل عقبة بن أبي معيط فوضع ثوبه في عنقه فعنقه خنقا شديدا.
Arákùnrin kan jẹ́ Ukuba ọmọ Abi Mu'ayt.
بن
Wọ́n ní bí arákùnrin ní ti dé sọ́dọ̀ ànábì ni
فوضع ثوبه.
ànábì fẹ́ bẹ Ọlọ́run, fẹ́ bọ́ Ọlọ́run ọba rẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú náfìlà. Arákùnrin yìí, wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ ó wá dúró lẹ́ni tó dúró lẹ́yìn ànábì.
فوضع ثوبه.
Bí ànábì ti ṣe lọ sí sùjúdì báyìí,
فوضع ثوبه في عنقه.
Kò tẹ̀tí lọ sí sùjúdì, ìdúró náà lànábì wá. Wọ́n ní bí ànábì ti ní òun kábàrà, òun kọsantré síwájú Ọlọ́run tòun báyìí, wọ́n ní bẹ́ẹ̀ ni arákùnrin burúkú yìí ló bá mú aṣọ rẹ̀, ló bá fi
في عنقه.
Kí èèyàn wà ní dúró, kí èèyàn sì mú aṣọ báyìí kó sì fún dí ọrùn. Ó mú aṣọ, ó fi dì í lọ́rùn lẹ́ni tó fún, ó fún ní fúnfún tó ṣe pé kí èèyàn ìtúfẹ́ èèyàn, kí èèyàn kẹ́mi, kí èèyàn má lè mí mọ́, kí ẹ̀mí bọ́ lára ń tọ̀.
فأقبل أبو بكر حتى أخذ بمنكبه ودفعه عن النبي صلى الله عليه وسلم.
Níbi tó gbé fi aṣọ fífún lọ́rùn lẹ́ni tí ń fún, ó mọ̀ pé bí ẹnìkan ò bá sí ń bẹ̀, fúnfún náà lòun ó fún bẹ́ẹ̀ títí títí tí ẹ̀mí ó ṣe kí ni o, ẹ̀mí ó bọ́ lára ẹ̀.
فأقبل
Tí ẹ̀mí bá ti bọ́ lára ẹ̀, tó bá padà tú aṣọ náà, ṣe mọ̀ wípé wọ́n kàn rí pé Muhammad ó dùbúlẹ̀, ó dákẹ́ ni, wọn ò ní rí tíráṣán, wọ́n gun ni, wọ́n ṣa ni, wọ́n ní nǹkan kan lára ẹ̀, òun ó ètú fún ẹ̀, òun ó sì pa.
فأقبل أبو بكر حتى
Wọ́n ní lẹ́sẹ̀ Ọlọ́run pàtẹ́ Ọlọ́run wà lẹ́yìn ànábì, Abubakar bá wọlé, bó ti rí wípé eré burúkú yìí ó fún òjíṣẹ́ Ọlọ́run ọba lọ́rùn, ló bá sáré lọ bá lẹ́ni tí ó mú ní ẹ̀yìn ọrùn báyìí pé kí ni ṣe yẹ?
أخذ بمنكبه. ودفعه عن النبي صلى الله عليه وسلم.
Lágbára tí Abubakar bá ju tiẹ̀ lọ ló fi di ohun tí Ọlọ́run ọba fi Abubakar fi borí arákùnrin náà tí Muhammad fi ṣe kí ni o, tó fi rí rẹ̀, tí Ọlọ́run ò tara bẹ̀ kó ṣe kí ni, kó gba gèfèrí láyè.
وقال أتقتلون رجلا أن يقول
Abubakar wọ́n sọ wípé atakituluna rajulan an yaqula rabbi Allah.
ربي الله.
Ṣé ẹ pa arákùnrin yìí lórí wípé ń sọ pé Ọlọ́run ọba mi òun lọ́ba, kò sọ́ba mi lẹ́yìn ọba mi, ọba kò tí sí ọba mi lẹ́yìn Ọlọ́run mọ́? Ṣé èyí ẹlẹ́torí ẹ̀ pa arákùnrin yìí? Jàmọ́, àtèmi àtẹ̀yìn, gbogbo ohun tí ń jẹ́ ogun ayé lórí ọ̀nà àsìn Ọlọ́run ọba yìí, Ọlọ́run má jẹ́ kápá àwọn ó ká wa.
آمين.
Ọlọ́run fi wá borí gbogbo ohun tí ń jọ́ta.
آمين.
Bó o ti fi ànábì fi borí, Ọlọ́run fi ẹnì kọ̀ọ̀kan àwa náà fi borí.
آمين.
Jẹ́ látara báyìí, ẹ máa tẹ́tí kẹ́ máa gbọ́ wa níbi àwọn sùúrù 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 tá a lè kà tán, tá a kà díẹ̀ fún yín bẹ́ẹ̀. Wassalamu alaikum wa rahmatullah wa barakatuhu.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
Ala habibika khairil khalqi kullihim.
Muhammadun ashraful a'rabi wal ajami.
Bẹ́ẹ̀ni.
Muhammadun khairu man
yamushi ala qadami.
Muhammadun khairu khalqi
Lahi min mudari.
Muhammadun khairu rusulillahi
kullihim.
Muhammadun thabitul mithaqi
Saki hafizuhu.
Muhammadun tayyibul akhlaqi washiyami.
Maulaya salli wa sallim
دائما أبدا على حبيبك
abada khairil khalqi kullihim. Muhammadu lẹ́ni tọ́lọ́run rán
tó rán
ló ní sùúrù fún gbogbo àgbáyé.
Àgbáyé.
Gbogbo ìgbà tójúmọ́ bá ti mọ́, a ó máa yìn ẹ́ ní Muhammad.
Allah Muhammadu lẹ́ni tọ́lọ́run rán
tó rán ló ní sùúrù fún gbogbo Àgbáyé.
àgbáyé. Gbogbo ìgbà tí
ojúmọ́ bá ti mọ́, a ó máa yìn
ẹ́ ní Muhammad.
Wa fi yawmin minal ayyami.
وفي يوم من الأيام كان عليه الصلاة والسلام يصلي عند البيت.
Ọjọ́ kan.
عند البيت.
Ọjọ́ kan nínú àwọn ọjọ́, aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad ó tún lọ bákan náà, ó tún lọ lé Ọlọ́run ní Kaaba.
صلى الله عليه وسلم. يصلي عند البيت.
Wa Abu Jahali wa
وأبو جهل وأصحاب له جلوس.
Abu Jahali, ẹ̀kọ́ Ọlọ́run tó tún jẹ́ ìran ọ̀nkúlù ànábì ni à ń pè ní Abu Jahali. Jama, ó ń bẹ ní jókòó lẹ́ni tí ń najú ní Kaaba.
وأصحاب له جلوس.
Àtòun àti gbogbo àwọn àjọ àsọmọgbé rẹ̀, wọ́n jókòó, wọ́n ń najú.
فقال بعضهم لبعض.
Wọ́n wá ń sọ fúnra wọn láàrin ara wọn síra wọn, àyòkún
أيكم يجيء بسلا جزور
Bani Fulani.
بني فلان فيضعه.
Ta lẹni náà nínú yín, ta ló láyà tó lè sáré sáré? Wọ́n ní tàbá ní sálà juzurin, wọ́n ní ó dàbí kápẹ́ ní agbọ̀ngbó àbí ṣakagbó. Wọ́n ní gbogbo àwọn ohun tí ń jẹ́ iṣẹ́ ẹran àbí iṣẹ́ ràkúnmí, àwọn ìgbẹ́ wọn, àwọn ìfun wọn, inú rẹ̀ ni wọ́n máa ń lọ dà sí. Ẹ̀rí ó dàbí kíyàn pé kàntíìnì ìgbẹ́ àwọn ẹranko, àbí ká pè ní kẹ́ẹ̀sì ìgbẹ́ àwọn ẹranko kan ń bẹ fún àwọn ẹbí kan tí wọ́n ń pè ní Bani Fulani.
فيضعه على ظهر محمد إذا سجد.
Ìzà sájàdá. Jama, wọ́n ní wọ́n sọ láàrin ara wọn, wọ́n dètè, ó fẹ́ wá kírun nìyẹn o, Muhammad fẹ́ wá kírun nìyẹn o. Ìwọ̀n tá a ṣe nísìn, ta lẹni náà tí ó sáré bá wa lọ gbé kẹ́sì ìgbẹ́ táwọn alágbájá ń ṣiṣẹ́ ẹran tá ń dàgbẹ́ náà sí dàbí kẹ́sì ìgbó tó sì wíwo dáadáa? Ta lẹni tí ó lè, àwọn ta ló lè sáré lọ bá wa gbé wá? Bọ́n bá gbé wá, á mọ̀ wò ó ràn. Nígbà tó bá sọ pé òun sùjádà, òun lọ sùjúdì báyìí, wọ́n sì gbélé ní orí, wọ́n gbélé ní ẹ̀yìn ọrùn, tó ṣe pé kò ní lè gbérí mọ́, tí ó sì fi kú síbẹ̀. Allahu Akbar.
فانبعث أشقى القوم فجاء به.
Nínú àwọn kan tí wọ́n ti yẹ lérí burúkú, wọn náà wọ́n ní à ṣé láti lọ gbé wá, iṣẹ́ kékeré lè á lọ gbé nísìn. Wọ́n sì lọ gbé.
فجاء به.
Wọ́n sì lọ gbé.
فانتظر حتى سجد النبي صلى الله عليه وسلم.
Fantazor.
فانتظر حتى سجد النبي صلى الله عليه وسلم. فوضعه على ظهره بين كتفيه.
Jama, Wọ́n ti gbé dé, wọ́n wá ń sọ fúnra wọn pé ẹ ní sùúrù, ẹ jẹ́ kí ó lọ sujud.
Bí Muhammad ti lọ sùjúdì báyìí, wọ́n sì gbé kẹ́kẹ́kẹ́kẹ́, wọ́n sì lọ gbé sí ilẹ̀, wọ́n lọ gbé sí lẹ́yìn ọrùn.
فجعلوا يضحكون ويميل بعضهم على بعض.
Nígbà tí wọ́n rí gbé sí, ṣé ànábì Ọlọ́run concentration kò dàbí àwa, ànábì ò dàbí àwa. Ṣẹ̀dá àwa tá a dé yìí nísìn, á máa kírun, á tún máa jí ọ̀tún wò, á tún máa jí òsì. Ẹlòmíì ó wà ní sùjúd, yóò tún máa wo abẹ́ ìránṣẹ́ pé kí ló fẹ́ ṣẹlẹ̀. Ànábì bá ti bọ́ sérí irun kíkí láàrin òun àti Ọlọ́run, ẹ̀mí ẹ̀ á máa lọ lẹ́ni tó ṣe pé kò tún rántí nǹkan kan mọ́ ní tiẹ̀, òun bá Ọlọ́run dúró, òun sin Ọlọ́run.
الله.
Bárabi ti ṣe lọ sùjúd, wọ́n gbé bẹ́ẹ̀, wọ́n lọ gbé kalẹ̀, wọ́n lọ gbé sí lẹ́yìn ọrùn tànàbí ò lè gbérí mọ́, wọ́n á bẹ̀rẹ̀ ẹ̀rín, inú wọn dùn.
ويميل بعضهم على بعض.
La ilaha Wọ́n wá ń fọwọ́ lura wọn, "Ah, ẹ kú iṣẹ́ èyí àti ṣe àti ṣe ẹ̀mí ni ó bọ́ lára ẹbí tó gbé wà." Allahu Akbar.
ورسول الله صلى الله عليه وسلم ساجد لا يرفع رأسه.
Anábì sì wà ní sùjúdì pẹ̀lú ìnira lẹ́ni tí ò lè gbé dídìde mọ́ àtà.
جاءته فاطمة فطرحت
Nígbà tọ́lọ́run ọba mi ń bẹ lẹ́yìn rẹ̀, Fatima ní ìjẹ́ kóhun ó yan wá láti wá wo bàbá tòun ní Kaaba. Bí Fatima ti ṣe dé, ó rí wípé wọ́n ti kó ìnira bá bàbá lẹ́ni tí wọ́n fẹ́ pa á.
فطرحت عن ظهره الأذى.
Jama, bí Fatima ti sáré kẹ̀kẹ̀kẹ̀ nìyẹn, bàbá mi, bàbá mi, bó ti ṣe yí kíní ẹrù burúkú yìí dànù nìyẹn.
Allah, sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹ̀ gbogbo náà Jama, anábì ò ní mo fẹ́ bá wọn jà, anábì tó ní sùúrù lérí rẹ̀ ni.
وأشد من ذلك الأذى النفسي الممثل في رد دعوته وتكذيبه واتهامه.
Allahu Akbar. Èyí tó wá burú nínú sùúrù tánàbí tó ń ṣe nínú ìnira ẹ̀mí, ṣẹ́mọ̀, ìnira ara ọ̀tọ̀, ìnira ẹ̀mí ọ̀tọ̀. Èyí yìí wá jẹ́ ìnira ẹ̀mí, ó ṣe wípé gbogbo ìgbà tánàbí bá ń jíṣẹ́, wọ́n ó mọ̀ dá padà, kó tún padà sí ẹ lẹ́nu. Ẹ ṣe tọlọ́hun kó tó padà sí ẹ lẹ́nu. Kò sí Kò sọ́lọ́hun mìíràn mọ́lẹ́yìn Aláwù, èmi kọ́ ló ń bá wí, eré ẹ̀ ò pé.
وتكذيبه.
La ilaha illallah.
وتكذيبه.
Gbogbo iṣẹ́ tó bá jẹ́ fún wọn, wọ́n ń dá padà. Gbogbo ọ̀rọ̀ tó bá sọ fún wọn, wọ́n ń pè é ní irọ́, wọ́n wá sọ di òpùrọ́.
واتهامه بأنه كاهن وشاعر ومجنون.
Bí wọ́n ti ń pè é ní òpùrọ́, bẹ́ẹ̀ náà ni wọ́n tún wá ń gbé àwọn orúkọ burúkú ká máa bani lórúkọ jẹ́. Àkọ́kọ́,
بأنه كاهن.
wọ́n ní eléyìí onífá ni, eléyìí oníṣègùn ni, eléyìí babaláwo ni. Wọ́n yẹ nǹkan wò, ayẹ nǹkan wò leléyìí.
وشاعر. وشاعر.
Wọ́n ní olórin ni o. Sẹ́rí gbogbo ohun tí ń ké káàkiri ni orin, ó fẹ́ ya olórin, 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 orin lélẹ́yìí kan kọ fún
ومجنون.
Kódà bẹ́ẹ̀ bá wò dáadáa, ẹ rí i pé wèrè ni lẹ́nu wọn, lẹ́nu wọn lọ́hùn, wèrè lànàbì.
وساحر.
Òpìdán ní gbogbo ohun tí ń ṣe ní idán ní idán ní í ṣe fún wa lẹ́nu wọn lọ́hùn.
وساحر. وادعاء.
Anàmà àtàbíhìn.
أن ما أتى به من آيات ما هي
Ilá asátírò awwalin.
Illa asatirul awwalin.
Wọ́n wá ń padà dáadáa padà rọ́mọ, wọ́n ń padà fún ní àwọn máàkì tí ò da nínú ara. Wọ́n tún wá ń padà ń sọ nínú ẹnu wọn pé gbogbo ohun tó gbé wá ní tí ń pè láyà Ọlọ́run, tí ń pè ní ìjíṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run, kò sí nǹkan kan ń bẹ̀. Kùránì tó gbé dé, kò sí nǹkan kan ń bẹ̀ tó kọjá àwọn àlọ́, àwọn ìtàn, àwọn ìtàn àwọn aṣáájú, àwọn ọ̀rọ̀ lásán. Ẹ má dá lóhùn.
ومن ذلك ما قاله أبو جهل.
Jàmá, lẹ́ni tó ṣe wípé wọ́n fi ń kó ìnira bá, lẹ́ni tó fi ń kó ìnira, kí lànàbí ń ṣe? Sùúrù náà lànàbí kúkú ní.
ومن ذلك ما قاله أبو جهل مستهزئا.
Bákan náà, nínú ẹ̀ náà, nínú àwọn fìtínà ìnira tó ń kó bá òun náà ní gbólóhùn kan tí ẹ̀kọ́ Ọlọ́run tí ń jẹ́ Abu Jahali yìí, gbólóhùn kan tó sọ nínú gbólóhùn ẹ̀ wípé:
Abu Jahali. اللهم إن كان هذا هو الحق من عندك فامطر علينا حجارة من السماء.
Abu Jahli ń bá sọ̀rọ̀, ń kọjú mọ́ Muhammad. Ó ní Ọlọ́run Ọlọ́run ẹ̀ náà, Ọlọ́run lẹ́ni tí fi ń kàn lábùkù.
إن كان هو هذا هو الحق من عندك.
Ó ní lódodo lótìtọ́ Ọlọ́run o lójú ànábì, tó bá jẹ́ pé ọmọkùnrin wèrè tó dúró yìí, tó bá jẹ́ pé ohun tí máa ń sọ fún wa òdodo ni lóòótọ́.
فامطر علينا حجارة
Ihun tá a fẹ́, ihun tá a tọrọ lọ́dọ̀ rẹ Ọlọ́run, tó bá jẹ́ pé ìrẹ́ Ọlọ́run bá ń bẹ lóòótọ́, rọ̀ òjò òkúta.
حجارة من السماء.
Ṣe rí àwọn ẹ̀kọ́ Ọlọ́run lánàá, Ọlọ́run kó mọ lọ bá wọn.
آمين.
Wọ́n sọ fọ́lọ́run pé ìrẹ́ Ọlọ́run, rọ̀ òjò òkúta sí wa lórí, kó sì máa pa wá, kó sì máa tẹ̀ wá pa.
أو ائتنا بعذاب أليم.
Àbí bá a ti ṣe wà yìí, ohun tí ń jẹ́ ìyà tó le koko dáadáa nínú ayé wa tá a wà nú ẹ̀ yìí, nínú ìlú wa yìí, sọ kalẹ̀ fún wa ká mọ̀ pé lóòótọ́ ni Muhammad sọ.
فنزل قوله تعالى.
A'udhu billahi minash shaitani rajim.
أعوذ بالله من الشيطان الرجيم. وما كان الله ليعذبهم وأنت فيهم.
Allahu akbar.
وما كان الله معذبهم يستغفرون.
Wa hum Jama, Ọlọ́run ọba mi àlékè ọlá, ọba oníkẹ́, ọba onígẹ̀, Kò fẹ́ sọ Muhammad lórúkọ burúkú.
جل جلاله.
Sùúrù náà ni ń wá fún ànábì. Ọlọ́run wá sọ ayé àkàlẹ̀ onírẹ̀ Jibril, bá mi lọ sọ fún wọn pé èmi Ọlọ́run mi ò ní ilé fi dédé fìyà jẹ̀yàn, ilé fìyà jẹ wọ́n lópin ìgbà tí Muhammad ìrẹ Muhammad ń bẹ pẹ̀lú wọn, ilé rọ òjò òkúta, mi lè fìyà jẹ wọ́n.
وما كان الله وأنت فيهم. وما كان الله معذبهم وهم يستغفرون.
Bẹ́ẹ̀ èmi Ọlọ́run mi ò lè kóyà jẹ wọ́n nígbà tí àwọn ẹni rere tí ń bẹ láàrin wọn, táwọn ẹni rere sì ń fi gbogbo ọjọ́ tán fi ń béèrè lọ́dọ̀ èmi Ọlọ́run pé ìrẹ Ọlọ́run foríjì wá, kó yọ́nú sí wa, èmi Ọlọ́run lè sọ̀yà kalẹ̀ fún wa.
وما كان وما لهم ألا يعذبهم الله وهم يصدون عن المسجد الحرام.
Èmi Ọlọ́run mi ò tẹ́ ẹ̀ ní jẹ wọ́n níyà. Kí ni ìní fi jẹ wọ́n níyà? Òun náà ni wípé gbogbo ìgbà òun náà ni wọ́n ń lọ sí Kaaba, ni wọ́n ń lọ tún lé Ọlọ́run ọba ṣe, wọ́n lọ tún mọ́sálásí Ọlọ́run ọba ṣe, wọ́n sì ń lọ jókòó síbẹ̀, wọ́n najú.
وهم يصدون عن المسجد وما كانوا أولياءه إن أولياءه إلا المتقون ولكن أكثرهم لا يعلمون.
Allahu Akbar. Àwọn karambani, bọ́lọ́run bá bínú sílùú kan, a jẹ́ pé ògidì àwọn karambani ló wà ń bẹ̀.
الله.
Ṣùgbọ́n nílùú Mọ́kà, àwọn agbègbè kan wọ́n pamọ́, farapamọ́ fọlọ́hun, tí wọ́n ń ṣe tọlọ́hun, tí wọ́n ń tọrọ àforíjì, tí wọ́n ń tọrọ ìkẹ́. Sábàbí bẹ́ẹ̀ kò ní jẹ́ kémi Ọlọ́run ó pàlú náà rẹ̀, kò ní jẹ́ kémi Ọlọ́run ó fìyà jẹ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń hùwà karambani, ẹ̀ máa hù ìrẹ́ ànábì, sùúrù tó péye òun ni kò ní fún wa.
وكان أبو لهب يتبع النبي صلى الله عليه وسلم ما جاء في
في majami ìnásí wa aswaki. Aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad tó bá ṣe tán póun fẹ́ lọ jíṣẹ́ Ọlọ́run ní àwọn agbègbè, ó lè jẹ́ láàrin èèyàn, ó lè jẹ́ nínú ọjà, nítorí pé wọ́n ní ànábì a máa káàkiri, a máa wọnú ọjà pàápàá, a máa sọ fún wọn pé kúlú la ilaha illallah tuflihun.
أسواقهم. لا إله إلا الله.
Ẹ jọ̀ọ́, ẹ mọ Ọlọ́run lọ́lọ́run.
تفلحون.
Ẹ gbà pé Ọlọ́run ọba aṣọ ní, ẹ gbà pé kò sọ́ba kan mọ́ lẹ́yìn Ọlọ́run. Gbogbo ohun tẹ́ ẹ kó jọ, látà, ǹzá, mànáta, hubal, ọ̀kan yìí ṣe Ọlọ́run ọba ń bẹ̀. La ilaha illallah, ẹ sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá sọ bẹ́ẹ̀, ẹ jèrè tó pọ̀, ẹ sì yọ, ẹ kó Ọlọ́run ó kó yín yọ nínú ìyà.
وكان أبو لهب
Nígbà tí ànábì bá ń lọ jíṣẹ́ bẹ́ẹ̀, ẹ̀kọ́ Ọlọ́run tí ń jẹ́ Àbúlábì, a máa wá tẹ̀lé àná, a máa tẹ̀lé lẹ́yìn, a máa tẹ̀lé lẹ́yìn, a máa tẹ̀lé lẹ́yìn.
يتبع
Tí ànábì bá ti ń jíṣẹ́ báyìí, òpùrọ́ ni o, ẹ má gbà fún. Òpùrọ́ ni o, ẹ má gbà fún. Ìjàmọ́, ṣé ẹni tí tó jíṣẹ́, tó fẹ́ jíṣẹ́ Ọlọ́run ń jíṣẹ́, ẹnìkan ti wà lẹ́yìn ẹ̀ tí wọ́n sì mọ́lẹ́bí ẹ̀, tí wọ́n mọ́ láàbúrò bàbá ẹ̀, kó mọ̀ wá sọ wípé òpùrọ́ ni o, ẹ má gbà fún. Ṣé èèyàn ó gbà?
ويكذبه بينما كانت امرأته أم جميل.
La ilaha illallah. Jama. Gbogbo ẹ̀ pátá tí wọ́n ń ṣe, ànábì kí ló ṣe? Sùúrù náà ló ní tí wọ́n lè ní, tèmi náà ò lè ní. Èyí tó wá tún kún òun náà ni ìyàwó Abu Jahali
أم جميل.
tí à ń pè ní Ummu Jamilu.
تجمع الحطب.
Gbogbo ìgbà iṣẹ́ tiẹ̀ náà ni pé kó mọ lọ nú oko, kó mọ lọ wá àwọn igi, kó mọ wá àwọn ẹ̀gún, kó mọ wá àwọn àkáǹtì, àwọn ìgò fífọ́, yóò mọ lọ kó sójú ọ̀nà níbi tó mọ̀ pé ànábì lè gbà kọjá, lẹ́ni tí fi ṣe kí ni o, tí fi ń barí ọ̀nà fún.
والشوكة وتلقيه في طريقه.
Yóò mọ kó àwọn ẹ̀gún, yóò mọ kó àwọn ìgò fífọ́, àwọn ìgbò ibi ló fẹ́ gbà kọjá, ẹ jẹ́ ká blọkì ọ̀nà náà kó má lè kọjá. La ilaha illallah.
وما بدر وأحد والأحزاب وتبوك.
Gbogbo àwọn gángun-gángun yìí tíyàwó náà tún ń ṣe, ànábì ò fi bàjá, ànábì ò fi sọ̀rọ̀ òdì sí, ànábì ò fi sọ̀rọ̀ burúkú sí tó kọjá pé sùúrù.
الله.
Wọ́n sọ fún wa pé gbogbo àwọn ogun tí ànábì jà, àkọ́kọ́ ọbẹ̀ òun náà ni ogun Uhud àti ogun Ahzab àti ogun Badiru,
بدر. وبدر. نعم، وأحد.
Ogun Uhud, Ogun Ahzab, Ogun Tabuk, Ogun Hunain, Àti àwọn ogun bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àti àwọn ogun abẹ́lé, títí a fi wá ń rí wípé ogun ni ó lé lérí 100.
والأحزاب. وتبوك. وحنين. وغيرهما. ومن غزواته وسرايا وسرايا
Ìlà sọfọ̀hátù mùdí à.
من غزواته.
Jàmáà, gbogbo àwọn ogun tá a kà yìí tí ànábì jà tó kojú nú àwọn ogun tó jẹ́ ogun ńlá, àtogun kéékèèké, àtogun abẹ́nú, wọ́n ní ó lé lérí 100.
وسرايا. Allah. إلا صفحات مضيئة من دره من صبره.
Jàmáà, Kí ni gbogbo àwọn ogun yìí, kí la rí kà nínú ẹ̀ tó kọjá wípé Ọlọ́run fi ń hàn wá nínú àwọn oríṣiríṣi ohun tó kàn án tí a sì wá ń padà kà lára rẹ̀ nínú àwọn ohun tí ń jẹ́ sùúrù àti ìjagun sójú ọ̀nà tọ́lọ́run lórí kíni?
صفحات
Lórí pé ẹgbà tọ́lọ́run ọba lọ́wọ́ lódodo.
الله عليه وسلم. ولم يكن يخرج من غزوة إلا ويدخل في أخرى حتى شج وجهه شريف.
Jàmáà, kò wá parí ogun kan tó kọjá pé omi ò tún bẹ̀rẹ̀, kò ní parí ogun kan tó kọjá pé láìpẹ́ láìpẹ́ yóò tún ṣe míì. Jàmáà, débi wípé wọ́n sọ fún wa pé wọ́n lẹ̀kùn fún Muhammad títí ṣẹ́rí àdójúkọ ìdùnnú, àdójúkọ látọ́lọ́run ṣe fún báyìí, wọ́n bà á lójú jẹ́, wọ́n bà nábì lójú jẹ́.
وكسرت رباعيته.
Ṣe rí àwọn eyín iwájú wa yìí tí ń jẹ́ kí a rí ẹwà ọmọlúwàbí lára yàn, eyín mẹ́rin báyìí ni wọ́n fi òkò fi fọ́, ni wọ́n fi kálẹ̀ ẹnu Ànábì wa Muhammad.
واتهم في إرده.
Pẹ̀lú gbogbo eléyìí, kò kúkú bá wọn fà, sùúrù náà ní í ṣe.
ولحقه الأذى من المنافقين وجهلة الأعراب.
Wàtúhìmá fi ẹ̀rìndìhí.
واتهم في إرده.
Wọ́n tún wá ṣe gbogbo agbára láti ba ọmọlúwàbí ẹ̀ jẹ́. Eléyẹn o, ọmọ ìran kíran kan ni o, Kìí ṣe ìran wa, kìí ṣe ẹbí tí ń pèrè ẹ̀hún kọ́ o, ọmọ àlè ni o, wọ́n lọ gbé wá láti ibì kan ni.
Allah. ولحقه الأذى من المنافقين.
Jàmáà, gbogbo ohun tí wọ́n ń jẹ́ ẹ̀gbin tí ń jẹ́ ìbanilórúkọ jẹ́ láti ọ̀dọ̀ àwọn mùnáfìkì tí wọ́n ń ṣòkè, tí wọ́n ń ṣodò, àwọn náà kàn fi ń lẹ lára ní pẹ̀lú bẹ́ẹ̀ náà sùúrù náà ní kúkú ń ṣe.
وجهلة الأعراب. بل روى البخاري.
Wàjáhálà al-A'rab.
ما شاء الله.
Nínú àwọn Lárúbáwá tí wọ́n tún jẹ́ ìran rẹ̀, àwọn òpè nínú wọn, àwọn amukun mẹ́kọ̀ nínú wọn, kí ni wọ́n ń ṣe? Jàmá, àbùkù ni wọ́n fi ń kà nábì. Pẹ̀lú gbogbo àbùkù náà, sùúrù náà ní sáà ìkókò ṣe. Allahu akbar.
بل روى البخاري عن عبد الله بن مسعود رضي الله عنه قال: قسم رسول الله صلى الله عليه وسلم.
Wọ́n ní láti ọ̀dọ̀ Buhari tí ẹ̀gbà náà wá látọ̀dọ̀ ọmọ Mas'ud, wọ́n ní lọ́jọ́ ọjọ́ kan ànábì pín, ó dàbí kíyàn kúrò lógun, Àbí kí wọ́n gbé bù wá. Ànábì wá ṣe tán fẹ́ pín fún gbogbo àwọn sọ̀hábà tí wọ́n wà lérí àyè náà. Wọ́n ní ànábì wá pín kinní náà lọ́jọ́ ọjọ́ náà.
فقال رجل من الأنصار
Wallahi.
ما أراد محمد بهذا وجها.
Bihaza wajihullah. Wọ́n ní nígbà tí ànábì pín kinní náà, ẹ lọ gbé ti lágbájá fún, ẹ lọ gbé ti tàmẹ̀dùn fún, ẹ lọ gbé tọ̀tún fún, ẹ lọ gbé tòsì fún. Arákùnrin kan nínú àwọn sàhábà ní wọ́n ń sọ nínú gbólóhùn ẹ̀ ní ohun tí ànábì, wàláhì, ohun tí ànábì pín yìí kò fi wọ́jú rí Ọlọ́run.
Allah.
Lẹ́nu ẹ̀, ó ní ohun tí ànábì pín yìí kò fi wọ́jú rí Ọlọ́run o. Gẹ́gẹ́ bí àṣà tiwa náà, bá a bá rí owó bíi kí gbogbo ẹ̀ ó jẹ́ tiwa ni. Bàbá wa pín pé tiẹ̀ ní ó ní nínú gbogbo owó náà èyí tán pín kàn mí ni. Arákùnrin náà sọ bẹ́ẹ̀ níjọ́ ọjọ́ náà.
فاحتمر وجهه وقال رحم الله موسى لقد أوذي.
Wọ́n ní ọmọ Mas'ud nígbà tó ń gbéra pa, ó bá lọ bá Muhammad, ó sọ fún ànábì, ó ní rẹ̀ Muhammad, lágbájá ó sọ wípé kìíní tó pín fáwọn yìí, èyí tó pín yìí ò fi wojú rẹ̀ Ọlọ́run. Wọ́n ní ànábì wò pé ládùúrú gbogbo déédéé tóun lóun ń ṣe ẹ kò tún da, òun ò tún jẹ́ èèyàn dáadáa lójú àwọn èèyàn yìí náà ni. Ojú ànábì pọ́n.
وقال رحم الله موسى لقد أوذي.
Jàmá, ojú ànábì pọ́n, inú ẹ̀ bàjẹ́, ó wá sọnù gbólóhùn ẹ̀, ó ní Ọlọ́run bá mi kẹ́ ànábì Musa o, Ọlọ́run bá mi kẹ́ ànábì Musa o, nítorí wípé Musa ó ti rí èyí tó ju èyí tó ń rí yìí lọ. Kí ni Musa ṣe?
Fasabara.
Fasabara. Musa ní sùúrù ni. A jẹ́ pé èmi náà ń tún wá sùúrù fi kún sùúrù, ń tún ra sùúrù fi kún sùúrù. Àtàràbẹ̀ ó dọwọ́ èmi náà, ó dọwọ́ ìwọ náà láti ṣe kí ni o, láti ra sùúrù fi kún sùúrù lérí ọ̀nà Ọlọ́run tẹ́nìkọ̀ọ̀kan wá wà yìí.
ومن المواطن التي صبر فيها النبي صلى الله عليه وسلم.
Bákan náà, lérí àwọn ojú ọ̀nà tá a lè kà tán tí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó tún ṣe sùúrù lé lórí.
أيام موت أولاده وبناته.
Àsìkò ikú àwọn ọmọ rẹ̀ lọ́kùnrin
وبناته.
àtàwọn ọmọ rẹ̀ lóbìnrin gọ́ngọ́ sọ. Jàmá, tánàbí sì ṣe kí ni tó sì gbẹ̀mí tó ní àtẹ̀mọ́ra sùúrù lórí ẹ̀.
حيث كان له من الذرية.
Wọ́n ní gbogbo wa náà láti mọ̀ wípé nígbà tí Ọlọ́run fẹ́ fún lọ́mọ, ó bí àkọ́kọ́, ó bí kejì, bí kẹta, gbogbo ọmọ tọ́lọ́run fún ànábì wa Muhammad láyé rẹ̀ méje ni.
Allah. Tawalla mautuhum wahidan tilwal akhar.
Tilwala Jàmá, nígbà tí Ọlọ́run ọba tó fẹ́ fi kàn án tí ń jẹ́ àmì wò látọ̀dọ̀ rẹ̀, wọ́n ní nígbà tí Ọlọ́run ṣe tán tó pọ̀ ọmọ àkọ́kọ́, kò pẹ́ kò pẹ́ kò pẹ́ tó tún pa èkejì, kò pẹ́ kò pẹ́ kò pẹ́ ó tún pa ẹ̀kẹta, kò pẹ́ kò pẹ́ kò pẹ́ ó tún pa ẹ̀kẹrin.
Tilwa
Ṣé wọ́n lè gbà á?
Hatta lam yabqa minhum illa Fatimatu.
Débi pé kò wá kù kan mọ́ tó kọjá kóró kan lọ́lọ́wọ́n bá ṣẹ́kù fún, ọ̀kan tọ́lọ́wọ́n bá ṣẹ́kù fún òun náà ní Fatima.
Radiyallahu anha.
Ọlọ́run bá kẹ́ ẹ.
Fama wahana wala lana.
Jàmá, gbogbo eléyìí tó ká ànábì, ànábì ò ṣe pé, ànábì ò bára jẹ́. Tó bá jẹ́ mi ni ń ti mọ yí lẹ̀ńlẹ̀, ń ti mọ kígbe. Tó bá jẹ́ wọ ni ó ti mọ mú àjẹ́, ó ti mọ mọ́ṣó. Tó bá jẹ́ wọ ni ó ti mọ ṣépè ìpè ńláńlá. Ẹni tó ṣe wú eléyìí Ọlọ́run pọmọ tiẹ̀ náà, ẹni tó ṣe wú eléyìí Ọlọ́run ṣe kinní kan, àjẹké lánàá ọmọkúlé ni, àjẹ́ tó ké ni, adájúdájú òun náà ló pọmọ jẹ́.
Walakin sabara sabara sabran jamila.
Ṣùgbọ́n Muhammad ò wíwíkúwí, Muhammad ò sọ̀sọ́ kí sọ, Muhammad ò lẹ́nìkan pọmọ òun, ó wá ní sùúrù, ó látẹ̀mára ní sùúrù tó yáyì tó rẹwà. Kátà.
Hatta athara anhu yawma mawti walidihi
waladihi Ibrahim. Títí Ànábì fi orí parí ńlẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ tó sọ nígbà tí èyí tó dùn jù náà ni ẹ̀yìn ijú ẹ̀ kan nínú àwọn ọmọ tá a pè ní Ibrahim.
Innal ayna Latadma wal qalbu yahzan.
Anábì ń sọ pẹ̀lú ìbànújẹ́, Anábì ń sọ pẹ̀lú omijé lójú. Ó ní à, ojú ní ń dá mi, ojú ní ń dá mi, ọkàn ní ń bàjẹ́, Ọkàn ní ń bàjẹ́, ṣùgbọ́n ẹnu yìí, ẹnu mi yìí kò ní sọ nǹkan kan tó kọjá dáadáa.
La taqulu.
Ẹnu mi yìí ò ní sọ̀rọ̀ kọ́rọ̀ tó kọjá ọ̀rọ̀ tọ́lọ́run ọba mi ò yọ́nú sí.
Wa inna bi firaqika ya Ibrahim lamahzunun.
Ṣùgbọ́n Òǹyà tó wáyé láàrin èmi àti Ibrahim ń bà mí nú jẹ́, Ọlọ́run mi.
Lam yakun sabru nabi sallallahu alayhi wa sallam.
Jàmáà, wọ́n jẹ́ kó yé wa wípé ṣe rí gbogbo àwọn sùúrù tá à ń kà yìí tá a lè kà tán tí Ọlọ́run ṣe fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kì í ṣe wípé kò dún, kì í ṣe wípé kò rí nira, kì í ṣe, ṣùgbọ́n ìhun tó fa sábà bíi sùúrù rẹ̀ gangan gangan òun náà ni ìránṣẹ́ Ọlọ́run ọba tọ́lọ́run ọba ránṣẹ́ tí ń sọ fún wípé fi qawlihi fasbir kama sabara ulul azmi mina rusul. Ó ní ìrẹ́ Muhammad.
Fasbir kama sabara ulul azmi mina rusul.
Àfa àwọn agbó ti lọ sí wa, ẹ má lọ jìnnà mọ́. Ọlọ́run ní ìrẹ́ Muhammad ṣe sùúrù gẹ́gẹ́ bí àwọn aṣáájú rẹ̀ ti ṣe sùúrù, àwọn ulul azmi nínú àwọn ànábì Ọlọ́run, àwọn márùn kan Ọlọ́run ṣe wọ́n ní ẹ̀ gbáǹkọ́gbì onísùúrù, fi sùúrù fi jọ wọ́n.
Wala tastajil lahum.
Wa'mur ahlaka bis-salati wastabir 'alayha. Bákan náà àṣẹ Ọlọ́run òun náà ni wípé ìrẹ Muhammad máa ṣe sùúrù kó o sì tún máa fún àwọn àyíká rẹ, gbogbo àwọn ẹlẹgbẹ́ rẹ ní sùúrù, pàtàkì jùlọ lérí ìrun kí wọ́n máa ṣe sùúrù.
Fakana yajtahidu fil ibada.
Pàápàá jùlọ Muhammad a máa wá sa gbogbo agbára lórí ìbádà fọlọ́hun, lérí ìṣètọ́lọ́hun pẹ̀lú sùúrù.
Wa ta'ati hatta.
Jàmáà, àti ìtẹ̀lé tọ́lọ́hun lórí wípé Ànábì bá dúró lérí náfìlà ń gbà mí báyìí, yóò dúró títí ẹsẹ̀ rẹ̀
qadamahu min tulil qiyami.
Ẹsẹ̀ rẹ̀ á sì wú lérí pípẹ́ lórí ìrun, lérí sùúrù. Èmi àti yẹ wákàtí mélòó la fi ń kírun, ìṣẹ́jú mélòó la fi ń kírun? Allah Allah Allah, kò sí sùúrù lérí ìrun wa kíkí. Ànábì a máa ní sùúrù ìfarabalẹ̀ lérí ìrun kíkí.
Wa yukthiru mina siyami.
Ànábì fẹ́ràn àwẹ̀ gbígbà. Gbogbo ẹni ò bá ní sùúrù ò lè gbàwẹ̀. Nítorí èmi tí mo ti ń mu kafé ì lè mú mọ́, èmi tí mo ti ń mu kòká tútù mi lè mú mọ́, èmi tí mo ń jẹ búrẹ́dì pẹ̀lú ẹyin mi lè jẹ mọ́. Ẹni ó wàá gbàwẹ̀, ó sì fi ṣìdẹ́ rẹ, ó bá àwọn nǹkan dáadáa ń bẹ̀, àwọn pọ́ọ̀mù, àwọn kìíní ò lè jẹ. Sùúrù ní jẹ́ bẹ́ẹ̀. Ànábì a máa fi sùúrù fi gbàwẹ̀, pàtàkì jùlọ nínú oṣù Ṣàbánì tá a wà yìí. Ànábì a máa gbàwẹ̀ Ṣàbánì tààrà. Wọ́n ní àwẹ̀ tó ṣe wípé Ànábì ń dún nímọ́ tó lẹ́yìn oṣù Ramadan, oṣù Ṣàbánì. Mélòó ló ti gbanú Ṣàbánì? Mélòó lèmi náà ti gbà? Òòjọ́ Ànábì torí pé ò ní sùúrù àwẹ̀.
Wàzíkìrì.
Wàzíkìrì, Ànábì a máa ní sùúrù láti jókòó mọ́ ṣàzíkìrì, la ilaha illallah, la ilaha subhanallah, astaghfirullah. Mélòó ni wọ́n ń ṣe? Àìní sùúrù ni òjá lè jókòó mọ́.
Wa ghayriha
minal ìbádà, àti gbogbo àwọn oríṣiríṣi ìbádà tí ó pọ̀ lọ tá a lè mọ kàtán.
Wa kana shi'aruhu fi dhalik.
Orin tànábì mọ́ wá ń kọ nígbà tí gbogbo èèyàn bá ń sọ fún pé o tún ń darẹ̀ láàmú, ẹ èwo tún ní náfìlà òru rẹpẹtẹ, èwo tún ní àwẹ̀ ojoojúmọ́, èwo tún ní sìgìfàrù ní gbogbo ìgbà. Orin ànábì lórí ẹ̀ ní wípé afala akunu abudan
shakura.
Ànábì a máa sọ pé ṣé ẹ fẹ́ kí n jọlọpẹ́ ni? Ṣé ẹ fẹ́ kí n more fọlọ́run ni? Ṣé ẹ fẹ́ kí mi náà ó wà nú àwọn tí ó tún máa ṣe é, tí ó tún máa ṣe é, nítorí pé kò sí sinmi nínú ìbádà. Jọba ẹ̀kọ́ tá a fẹ́ wá kọ́ra wa ń bẹ̀, òun náà ni wípé gbogbo àwa tí a gbọ́ kinní yìí, ká mọ̀ wípé sùúrù ànábì yìí sẹ̀ madrasatun lis-sabirin, ilé ẹ̀kọ́ ni fún gbogbo àwa tá a fẹ́ kọ́ sùúrù, tá a máa tara sùúrù yìí yastalhimun.
Yastalhimuna minha.
Yastalhimuna minha. Tá a tara sùúrù yìí, tá a ṣe lákàyè, táwa náà ó mú dúndùn sùúrù, tá a sì tún wá mú dúndùn ohun tí ń jẹ́ àdánwò àti oore tí ó mọ gbẹ̀yìn rẹ̀ lójú ọ̀nà tọ́lọ́hun. Ǹjẹ́ látara bẹ̀ Muhammadu lẹ́ni tọ́lọ́hun rán lánàá ní sùúrù fún gbogbo àgbáyé, gbogbo ìgbà tójúmọ́ bá ti mọ́, a ó máa yìn ẹni Muhammad.
tóra àgbáyé, bá ti mọ́, Muhammadu lẹ́ni tọ́lọ́run hàn, onísùúrù fún gbogbo àgbáyé. Gbogbo ìgbà tójú bá mọ́ tí máa àmàyìn rẹ̀ ní Muhammad.
سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والسلام عليكم ورحمة الله وبركاته.
والحمد لله. وعليكم السلام ورحمة الله وبركاته.